Ẹni tó sọ̀kò sórùlé, ó fẹ́ gbóhùn onílé ni, ó fẹ́ gbóhùn onílé ni. Liz Anjorin, mo rí lẹ́tà tó kọ ránṣẹ́, lẹ́tà fídíò tó kọ ránṣẹ́, mo rí, mo rí dáadáa. Ó kú ohun ó gbọ́, ṣùgbọ́n bí tí máa ti bẹ̀rẹ̀ fún wọ Lizzy ni wípé alákọ̀ọ́kọ́, ẹ̀jẹ̀ gbígbóná nìkan ló ń dà ẹ́ láàmú. Kì í ṣe wípé bóyá problem ẹ pọ̀, àmọ́ ó lẹ́jẹ̀ gbígbóná. Ìdí ni wípé fídíò tí mo ṣe fún àlàáfíà láàárín gbogbo ẹni tí rògbòdìyàn kàn lórí ọ̀rọ̀ Bíọ́lá load fídíò kò load fídíò, ó yọ fídíò kò yọ fídíò, Bàbá Ìjẹ̀ṣà kò Bàbá Ìjẹ̀ṣà. Now, fídíò tí mo ṣe fún peace, inú tún bí ẹ, ibẹ̀ gangan ni kó o ti lọ bá mọ̀ wípé ẹ̀jẹ̀ gbígbóná ń dà ẹ́ láàmú. Ọ̀rọ̀ ẹ ò pọ̀ ń bẹ̀, ìwọ̀nba bí tí mo ti sọ̀rọ̀ dárúkọ ẹ ń bẹ̀. Jọ̀ọ́ Lizzy, ṣó o lè mú bí tí mo ti bú ẹ jáde, kó o kàn lọ gbé wá pé ibi tí mo ti bú ẹ rèé o, tí mo ti sọ pé Lizzy ó ṣorí báyìí, ó ṣapá báyìí, ó ṣẹ̀ṣẹ̀ báyìí, kàn lọ mú jáde. Ṣóde ní ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, nígbà tó o fẹ́ bẹ̀rẹ̀ fídíò ẹ, o lọ mú ibi tí mo ti ń bá Ìyábọ̀ sọ̀rọ̀, tí mo ti dárúkọ pé ǹjọ́ ń gbọ́ mi, o respond sí pé mò ń gbọ́, láì ṣe porúkọ ẹni mo dá ń bẹ̀ o. Mo wá ní nítorí pé ìwọ Ìyábọ̀ bínú, àwọn èèyàn tó pọ̀ sí bínú, kí lè tiẹ̀ ń bẹ̀? Kí ni ibo ní ìyẹn bá kàn ẹ́, ibo ló bá gún ẹ? Fídíò tí mò ń ṣe nítorí tiẹ̀ yìí, Lizzy, mò ń ṣe kó o lè mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ tí òun sọ̀sọkúsọ sí l'online tí wọn ò dáhùn, ẹ̀rù ìjà kọ́ ló ń bà wọ́n, wọ́n rí ẹ gẹ́gẹ́ bí ipò ti ya wèrè. Ṣùgbọ́n torí pé wọ́n Lizzy, ó jẹ́ ọmọ, ọmọ ló jẹ́ lọ́wọ́ mi. Lizzy, odò ní ẹ tó fẹ́ gbàgbé orísun, odò tó bá gbàgbé orísun máa ń gbẹ ní. Lizzy, mo pẹ̀lú àwọn tó ń wò níwájú nígbà tó dé, àwọn tó fẹ́ kó mọ̀ ẹ́, àwọn ọ̀gá tó fẹ́ bá ṣe nítorí pé kó lè hàn. Lizzy, ó gbọ́, mi ò sí lọ́mọ group mọ́ nígbà tó máa fi dé. Mo ti ń ṣe fíìmù, mo ti dọ̀gá pátápátá. Ó gbọ́, ẹnu ìjọ́gà ló ti bá mi. Mo sì pẹ̀lú àwọn tó ń wojú ẹ̀ wípé táwọn eléyìí bá lè fà mí mọ́ra, èmi náà máa hàn, not knowing wípé nígbà tó o bá hàn tán nídìí iṣẹ́ yẹn, wàá wá múṣẹ́ yẹn, wàá paṣẹ́ yẹn tì, wàá máa wá ṣe wèrè mi. Ṣùgbọ́n kò sábúrú ń bẹ̀, ohun tó o fẹ́ ló yàn. Ó gbọ́, bí ojú bá sì fẹ́ báyàn kalẹ̀, ojú yẹn ò ní tàárọ̀ ṣe pin. Àwọn olóye, àwọn onílàákàyè, àwọn olóye, àwọn onílàákàyè á tètè rí ẹ wípé ìwọ ọmọ Lizzy yìí, ìyàkuyà ló máa yà. Lizzy, ṣé kí n lọ mú fíìmù mi tó lọ́bì mi, tó lọ́bì mi ṣe nú ẹ̀ ojú Ọlọ́run? Ṣé kí n bẹ́ẹ̀ fi sí, kí n bẹ́ẹ̀ insert ẹ̀? So èmi àti ẹ kì í ṣe ṣàwáwù. Bọ́rọ̀ bá wá délẹ̀ lónìí, ìwọ lanu gbàgà torí n tó kọ́kọ́ ṣe ni wípé bọ̀dá àrígá ẹ̀ ní ṣe oríire. Tí mi ń bá wá ṣoríire, èrè kí ló jẹ́ fún wọ? Kí ni oríire tèmi? Kí ló dí lọ́wọ́ nínú ìgbésí ayé ẹ? Ṣé o ti rí i pé rubbish ló ń ṣe, jágajàga ló ń ṣe?
Ọ̀dọ̀ mi kọ́ ló ti gba fọ́ọ̀mù tíátà. Ọ̀dọ̀ ọ̀gá ẹni tó gba fọ́ọ̀mù tíátà lọ́wọ́ ẹ̀ tún jẹ́ ọ̀gá sí àwa, ọ̀gá pátápátá pàápàá. Ọ̀dọ̀ Samaelu ti gba fọ́ọ̀mù tíátà níbi tí àwọn ọ̀gá tó jọ̀gá fún ẹ tó tún pọ̀ ń bẹ̀. Ṣùgbọ́n nígbà tó ń wọlé káàkiri tó rílẹ̀ nílùú Abẹ́òkúta, mo pẹ̀lú àwọn tó lérò pé o ní láti sábà tó o bá fẹ́ hàn. Bẹ́ẹ̀ ni, mo pẹ̀lú àwọn tó o mọ̀ wípé o ní láti sábà tó o bá fẹ́ hàn. Àwa kọ́ la máa jẹ́ kó o hàn, ṣùgbọ́n nítorí pé o mọ̀ wípé iṣẹ́ yẹn ti yé wa. Then lábẹ́ bó ṣe lè wù kó rí, iwájú la wà. Lábẹ́ bó ṣe lè wù kó rí, àwa là ń ṣiṣẹ́ yẹn. Ẹ jọ̀ọ́, kí ló bá máa wá sọ lọ́nláìn nísìnyí tó fi máa wá dẹni tó máa sọ pé ẹ bọ̀dá rẹ̀ gàn ẹ ní ṣoríire? Jọ̀ọ́, ṣọmọṣẹ́ Ọlọ́run ni ẹ ní ìwọ ló máa sọ bóyá máa ṣoríire, bóyá ní ṣoríire. Bí ewúrẹ́ bá wá bojú ẹ̀yìn, ó máa fèpè félépè. Lizzy, èyí tó wí yẹn tiẹ̀ ni mo dá padà fún ẹ. Gbogbo ẹrù tó dì í lẹ̀, ìwọ ló máa gbé. Gbogbo ohun tí ò dáa tó sọ sí mi, tiẹ̀ ni. Actually, mo rí wípé kì í ṣe pé o mọ ohun tó ń sọ, o kàn fẹ́ tó jọ wẹ́wẹ́ nìkan. Kódà fídíò tí mò ń ṣe yìí, mò ń ṣe kì í ṣe pé mo ready láti máa bẹ exchange word pé kájọ máa rojọ́, kí wọ́n sọ, kí mi sọ eléyìí, kí n kàn fi sọ fún ẹ pé kó o panu mọ́ ń bẹ̀. Tó o bá panu mọ́, màá bá àwọn èèyàn ṣe máa, àwọn èèyàn ti mọ̀ pé o mọ ohun tó ń ṣe, wọ́n á tún wá mọ̀ sí wípé o ò tún mọ ohun tó ń ṣe. Lizzy, ó láyà gan o, ó ní àyà tó pọ̀ jù. Mo dẹ̀ mọ ibi tó o ti ní problem. Ibi tó o ti ní problem gangan ló ti lọ gé fídíò mi, torí pé Ìyábọ̀ ni mò ń bá sọ̀rọ̀. Ìyábọ̀ ni mò ń bá sọ̀rọ̀. Kí ló wáá kàn ẹ́ ń bẹ̀? Ìyábọ̀ tí mo bá sọ̀rọ̀ ò bínú, kò sọ pé mo ṣe sọ̀rọ̀, kò ní gbẹ́nu sọ́hùn, kò sọ pé ìjà ti dé, torí wípé ó mọ̀ lórí ẹ̀ nìyẹn wípé kì í ṣe pé mò ń bá òun jà. Mo fẹ́ kí ogun tó wà ńlẹ̀ kógun kó mí ni. Ìgbà tọ́rọ̀ dórí tiẹ̀, ǹjẹ́ mo wá bú ẹ? Mo ní ohun tó o ní kí ọmọ yẹn lọ ṣe, ìwọ náà má tún sọ bẹ́ẹ̀. Ok, torí pé wọ́n yọ fídíò nítorí Ìyábọ̀, wọ́n á tún wá yọ fídíò nítorí tiẹ̀. Lizzy, irọ́ ló pa, kò lè ṣẹlẹ̀, kò lè yọ, irọ́ ni, kò lè yọ, gbàgbé ẹ̀. Á yọ fídíò tó ti ṣe fún Ìyábọ̀ láti last year, àbí? So kóbí Lizzy, tó ọ̀rọ̀ bá délẹ̀, jẹ́ kí n bá ẹ sọ, Ìyábọ̀ ti wà kó tó wà. Mi mẹ́ni tó jù lọ́jọ́ orí nínú yín, àmọ́ Ìyábọ̀ ti wà kó tó wà. Ìyábọ̀ ó ti wà kó tó wà. Ohun tó jọ ṣẹlẹ̀ láàárín yín tó fi jẹ́ pé bó o ṣe ṣèyàwó ọjọ́ kan ta ìṣèyàwó ọjọ́ kan báyìí, gbram, the next thing ni pé ó bá Ìyábọ̀ jà. Bóyá ó ti ṣe ẹ̀ kó tó lórúkọ, ó ti lérí ẹ̀ sínú tẹ́lẹ̀ pé tí n bá lè hàn báyìí, Ìyábọ̀ Òjó yìí, mo máa fàyà ẹ̀ ní, èmi ò mọ̀. Látọdún yẹn náà ló ti wọ̀ ọ́. Gbogbo jẹ́gbẹ́jẹ̀gbá tó ń ṣe yẹn náà, Ìyábọ̀ náà ń bẹ́ ẹ ṣe ń gbà kan gbà tó yá, kò dẹ́ ló mọ́, ó sọ ẹ́ di wèrè. Ẹ kí ló wá ṣe ẹ́? Kí ló ń dà ẹ́ láàmú tó ń ṣe rádaràda? O ò tún wá ríran, o ò ríran, o tún wá fẹ́ bá èèyàn, o fẹ́ tákùlẹ̀ èèyàn, ó wá jẹ́ èmi kára pa bàtà kó pa jọ̀wọ́jọ̀wọ́ etí ẹ̀. Lizzy, kí ara pa bàtà kó pa jọ̀wọ́jọ̀wọ́ etí ẹ̀, ẹnu ẹ̀ jábàjábà, ẹnu wo ló ní tó o fi ń sọ̀rọ̀ tó o rò pé o lè fi mí ṣe dáadáa tó ń ṣe ní online? Lizzy, ìgbà tó ti di pé o ṣèyàwó ọjọ́ kan tó wọn, àwa la jókòó nígbà tí a máa tí àlásàrí máa sọ pé ìyàwó ọjọ́ kan tí mo fẹ́ ṣe yìí, Lizzy ni mo fẹ́ lò, torí Lizzy ló máa ń pè ẹ́. Lizzy, a ṣọ̀tẹ̀ pé ò ní ṣe.
Ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ lẹ́yìn ìyàwó ọjọ́ kan ni wípé lẹ́yìn ìgbà yẹn tó ti rí wípé a little fame ti wà fún ẹ, the next thing ni wípé tí wọ́n bá ti pè ẹ́ sórí star, bá ti pè ẹ́ sórí set jà, tí àwọn èèyàn bá ti pè ẹ́ sórí set, ìbá àjọmọ ẹrú náà ní kó o wá ṣe, o fẹ́ wọṣọ tó fine. Ibi tá a ti bẹ̀rẹ̀ sí drop ẹni yẹn, àti rí wípé ìpolówó ló fẹ́ ṣe, ìbá àjẹwèrè ló fẹ́ ṣe, tá a sọ pé wèrè tó ń kápẹ̀rẹ̀ kọ́rùn ni o, o fẹ́ wọṣọ tó fine, o fẹ́ tọ́jú, o fẹ́ tọ́mú, o fẹ́ look good. Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń interpret role Lizzy? Bó ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn. Abẹ́òkúta yìí ló ń lò sí, ló ń lò sí lọ sí Ìjẹ̀bú yín tó ń lọ tó ń bọ̀. Kí ló ṣe ìyàwó ọjọ́ kan sí ni fram ó dèkó, no problem. Ibi tó bá ń wọn mọ lọmọ ń gbé, ṣùgbọ́n títí ẹ kì í ṣe pé ibi tó wọn mọ lọmọ ń gbé, òun sáré kiri fúnra ara ẹni. Mo ń sọ àwọn tí mò ń sọ yìí so that people will know pé mo mọ̀ ẹ́ dáadáa. Ọmọ ló jẹ́ sí mi, ó kéré lẹ́ni tó lè wá bọ́ sí online kó o máa ní ẹ bàdá níjà orí ti dà, bàdá níjà ẹ jẹ jẹ orí ẹ ti bàjẹ́ pẹ̀lú èdè tó pèsè nìyẹn. Ó wọ́ wèrè ni Lizzy, orí ẹ dàrú ni, orí ẹ dàrú ni. Ìwọ actor tó di blogger, ó yí lórí ni. Ṣé o mọ tó ń ṣe mọ́ ni? Tó bá tó wá di blogger tó jẹ́ pé òkè fídíò tó bá ti ṣe, bó bá ṣe lọ sí ló máa ṣe ró lórí Facebook, ló máa ṣe ró ẹ̀hẹ́n, kí àníyẹn wá ní kó wá wá sẹ́wọ̀n. Ṣé mi wá pẹ̀lú ẹni tó gbọ́dọ̀ rẹ̀ o máa dẹ́rù bà? O gbàṣẹ dání, o gbé òfùgùn dání, oṣooṣù mọ̀, ó máa láyà o. O ṣẹnu jábàjábá lóríṣiríṣi, gbogbo jágbàjàgbà ló sọ. Tó bá jẹ́ wípé bí mo ṣe bá Ìyábọ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọlúàbí ló ń bí ẹnu, máa bá sọ̀rọ̀ bí ọmọlúàbí o. Tó bá jẹ́ pé bí mo ṣe bá Ìyábọ̀ sọ̀rọ̀ pẹ̀lú àpọ́nlé ló ń bí ẹnu, máa bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Kì í ṣe kí Ìyábọ̀ fẹ́ nà mí. Gbogbo yín ọmọlẹ́yìn mi lẹ sì jẹ́, kò dẹ̀ sí ìtó tó mi lọ́jọ́ orí inú yín. So kí mo fẹ́ bẹ̀rù lára yín? Bẹ́ẹ̀ ṣe ń fò kiri tẹ́ ń ṣe jágbajàgba jọ, èwo ni mo wá bá rí pé jọ ebi ń pa mí, mi ò tí ì jẹun? Ṣé mo ti pè ẹ̀rí kó wá fún mi lówó ni àbí báwo? Ẹ kí wàá ní ó lè fa gbogbo jákujàku tó ń ṣe yẹn? Now, bí o ò bá jáwọ́, òdodo kan ṣe tí mo fẹ́ sọ fún ẹni ẹ̀ o. Ìwọ àti Ìyábọ̀ lè má single time, ṣùgbọ́n lọ jáwọ́ nínú wípé o fẹ́ jẹ́ kán rí wípé ọgbọọgba lẹ́jọ́ wà ẹ̀ sí lọ́gbọọgba o, torí wípé lójú ẹ, nínú ẹ̀mí ẹ̀, n tó gbóná lára ẹni bí mo ṣe bá Ìyábọ̀ sọ̀rọ̀. Ṣe bí n táwọn àgbàlagbà fi kọ́ wa ni pé bí èèyàn ò bá tó jà á là kó má dákun. Ok, n tó expect ni pé nígbà tí mo fẹ́ comment sínú ọ̀rọ̀ yẹn láàrin Ìyábọ̀ sí Bíọ́lá, ṣe ló yẹ kí n máa bú àbí láì ṣẹ̀mí o. Ah ah. Bí èèyàn ò bá tó jà á là kì í dákun. Mo fẹ́ làjà ni, ṣé ó yẹ kí n wá bàjà ni? Ẹ kí wá ló ń fà wá bọ́ sórí yẹn ẹ ní ṣe oríire. Lizzy, ẹrù àìní ṣe oríire yẹn fúnra ẹ ló máa gbé. Èmi dẹ̀ kúrò láwọn tó lè máa dẹ́rù bà bóyá òun mi ṣàwòrò òun ṣe gbogbo ẹ̀. Ó mọ̀ now, Lizzy, you know me now. Ṣebí you know me, Lizzy. Mo ti fẹ́ fọ́ ẹ lórí rí, ṣó o rántí ṣá? O rántí pé mo ti fẹ́ fi igi fọ́ orí ẹ rí? Wọ́n mú ẹ sá lọ ní now. Tó gbàgbé ni? Tó gbàgbé ni lọ́jọ́ tí o sọ wípé ọmọ kan ń dárúkọ ẹ yá, tó ní ọmọ kan ń pè ẹ́ lórúkọ, torí pé ó pè ẹ́ lórúkọ tó dẹ̀ jẹ́ pàǹtí ló yẹ kó máa pè ẹ́, o wá lọ kó àwọn boys kan wá, àwọn yẹn wá bá ọmọ ní location, wọ́n wá ń bí ọmọ pé ìwọ nípa nìkan ẹgbẹ́ nìjọ ní kinní kan. Ṣé bí ọ̀rọ̀ yẹn ni mo gbọ́ tí mo dẹ̀ rí ẹ ní gbangba location kan tí mo ní Lizzy, tó fi sọ pé káwọn kan wá bá lágbájá tó fẹ́ máa bá mi sọ, ó ṣe dúró ń gbà mo yọ gbóngbó.
Ṣe dúró then lọ́dún tó ti pẹ́ ni mò ń sọ yìí. So tó o bá ti wá padà di pé ṣé ọ̀rọ̀ tó ń sọ lórí Facebook, lórí gbogbo ẹ̀ lójoojúmọ́ yẹn, àwa wọ́n sọ fún ẹ páwa ò lè sọ, àwa náà ń sọ, a kàn ní sọ jágbajàgba tí wọ́n sọ ni. A ò ní sọ̀rọ̀ bí ayírí bó o ṣe ń sọ̀rọ̀. Tó bá wùn ẹ́, kò bá lómi. Lizzy Anjorin, tó bá wùn ẹ́, má bá lómi. Ìdí bàbá lọmọ ti bókó. Lizzy, odò tó ṣojú mi kún ni ẹ ò lè gbé mi lọ. Kó jóbìnrin ju bìnrin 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 jù bẹ́ẹ̀ lọ. Lizzy, ọmọ ọwọ́ mi ni ẹ nà, ọmọ ọwọ́ mi ni ẹ nà, ọmọ ọwọ́ mi ni ẹ nà. Mo pẹ̀lú ọ̀gá tó wojú ẹ̀ nítorí pé ó fẹ́ hàn. Lizzy, mo pẹ̀lú ọ̀gá tó ah ló làkàyè. Lizzy, so kí ló wá yẹ kó dé lónìí? Kí ló yẹ kó dé lónìí tí máa ṣe fídíò láti make peace láàrin àwọn tí ó tó ń jà, tí ìwọ fi máa lérò pé òkè o, torí wípé kì í ṣe pé mo bẹ̀rẹ̀ sí láálí ẹnìkan fẹ́nìkan, torí wípé kì í ṣe pé mo bẹ̀rẹ̀ sí bẹ́nìkan jà fẹ́nìkan, kó wá bọ́ sórí orí afẹ́fẹ́, ó gbọ́, kó máa wá ṣe ẹnu jágbajàgba sí mi? Wọ́n ló máa turun abẹ́ daddy ẹ̀. Ó ti ya wèrè oníṣì òfọlọ́nbúra, ó ti rán mad, ó yá wèrè débi wípé wàá tún mú ẹnu jábàjábà. Ẹ gbogbo ẹ̀yọ́ ní tíátà yẹn, gbogbo àwọn gidi kan, ẹ gbẹgbẹgbẹgbẹgbẹ, gbogbo yín kàtìkàtì ló ṣà ń sọ. Ṣé bí you know, ṣé bí you know, Lizzy, you know me now. Èmi á sọ òdodo. Tí n bá wá sọ òdodo tó sọ pé inú ń bí ẹ, cup of tea títí ẹ nìyẹn. Báwo ni màá ṣe ṣe fídíò tí kìí ṣe pé mo bú ẹ ń bẹ̀, tí kìí ṣe pé mo bú ẹ ń bẹ̀? A dẹ̀ dúpẹ́ pé lẹ́yìn fídíò yẹn, àwọn ọkàn tó máa touch fídíò yẹn, touch àwọn ọkàn tó fẹ́ touch. Bóyá Ìyábọ̀ ti wo, bóyá kò wo, mi mọ̀, ṣùgbọ́n mo nígbàgbọ́ pé àwọn èèyàn á ti tara fídíò yẹn bá a sọ̀rọ̀ láti pé sùúrù la máa ní kó ní. So bẹ́ẹ̀ ni mi ò sọ àwọn ibi tí tó yẹ kí Ìyábọ̀ wò pé à ṣé àrídànfẹ́ máa takù mi ni, ṣé bẹ́ẹ̀ ni mi sọ, torí àwọn òdodo pọ̀ ń bẹ. Ibi tó dodo bá ti wà, àwọn ọ̀rọ̀ kan lè fẹ́ jọ bí ìgbà tó jẹ́ pé à ṣé ó ń ta sí mi ni. Kò ṣe bẹ́ẹ̀ náà, kò ṣe bíi títí ẹ̀ tó ṣe bó ṣe ṣe ni ọ̀rọ̀ tiẹ̀ dẹ̀ rí. Mo kọjá ń bẹ̀ ni kó o lè jáwọ́ nínú bó ṣe múra kankankan tó ń gbé ọmọ lọ́mọ ṣépè, tó wá ń parọ́ ńláńláńláńláńláńlá mọ́. Ibo lè o ti rí wípé òkè o, ó ní ọkọ òun ó ń bá ẹni tó bá òun ṣe surrogacy, ó ń bá sùn? Ṣebí rọ́ ló ń pa, ara bú ni ó ra yẹn wá bú ni kó a ò gbọ́ rí. Ṣùgbọ́n nítorí pé o fẹ́ sọ̀rọ̀ jagbajàgba tó o máa ń sọ tí kì í nítumọ̀, o lọ mú yẹn wá tí o lẹ́yìn ẹ̀ ò lè dánmọ́. Ibo ló ti rí ìtóbi? Ó gọ̀, ó gọ̀, ó gọ̀. Ṣé ìtóbi yẹn ìwọ ló fún? Ṣẹ́rú ẹni tó ń pè lágàn nìyẹn? Torí ẹ bá pé ó mẹ́ni tó ń pè lágàn ni. Ok, kò lè gbé fúnra rẹ̀ àbí? Ṣé bí ọ̀nà míì sì wà tí wọ́n lè fi bá gbé ẹ, wọ́n dẹ̀ bá gbé? Kí ni big deal? Lizzy, ìwọ gangan ti bí ìṣáná kíyèsí oògùn kó o tó dé ń jọ́ sí olóòbímọ obìnrin kan àbí? Ok, lẹ́yìn ìgbà tó wá ní olóòmárì yìí, olóòbímọ, sọ ẹni tó rí píṣọ̀ ọmọ yẹn rí, Sọ ẹni tó rí fídíò ọmọ yẹn rí. Ìwọ tí èébú pọ̀ lára ẹ ṣàbàgọ́ tó ń bú àwọn èèyàn. Lizzy, èmi tó fẹ́ wá fi ta yín yìí, àbùkù ló máa kàn ó, àbùkù ẹlẹ́yọ̀rọ̀ máa gbó ẹ jágbàjàgbà. Wàá bọ́ sọ́n láì wù ṣépè, gbogbo èpè tó ṣẹ́ orí ẹ ló máa fi gbé o. Lágbára lọ́dọ̀ Ọlọ́run, lágbára lọ́dọ̀ Ọlọ́run, ọlá agbára tó ń ṣílẹ̀kùn ọjọ́ tó ń tì í. Nígbà tí mo gbé ẹ ṣépè, kí ló ń gbé mi ṣépè sí? Ẹ máa ẹ ní sóríire. Ah, Lizzy, wàá gbé lágbára lọ́dọ̀ Ọlọ́run, ó máa gbé, àìní gbé o ṣẹlẹ̀. Òun ṣe wọ́n ràn wọ́n ràn, gbogbo èèyàn ń wò ẹ́, wọ́n bẹ̀rù ẹ, wọ́n wò pé ó ti ya wèrè náà ṣe ń wò ẹ́. Ibi tó o ti gba fọ́ọ̀mù tíátà, sọ ẹni tó ń gbádùn ẹ ń bẹ̀, sọ ẹni tí ẹjọ́ ní good rapport, sọ no, sọ bó ṣe ti wá rí, wàá pọ́n wọn lé. Kò sí, kò sí èyí tó ń ọ́ tẹ̀ ń sá, ọ́ ń sá fún ẹ̀gbọ́n pàápàá pé òun ṣe ọmọ táwọn lè sún mọ́. Wọ́n fẹ́ràn ẹ̀ náà. Mo mọ èyí tó fẹ́ràn ẹ bí ojú nínú àwọn ọ̀gá tẹ́ẹ̀jọ wà nínú ọ́fíìsì kan náà. Ṣàpọ̀nlé tó tọ́ sí wọn, ṣó ń fún wọn? Ṣé ìgbà mélòó lẹ́tà ló lè bá sọ̀rọ̀ ẹ tó máa sọ pé ẹ má bínú sí ọmọ mi ni? No, wọ́n ti yọwọ́ wọn kúrò lára ẹ̀. Ah, Lizzy, má ṣe bẹ́ẹ̀ mọ́ o, má fi mí ta yín o. Ṣé o fẹ́ fi mí ta yín ni? Ó máa bú ẹ lọ́wọ́, á bú ẹ lọ́wọ́, á mú ẹ lómi, á bú ẹ lọ́wọ́, á mú ẹ lómi, á mú ẹ lómi. Kí ni ṣe ẹ́? Tó o bá fẹ́ fèèyàn ta yín, tó o fẹ́ fi pawó online, má fi mí sí i. Ṣé mi wá pẹ̀lú àwọn tó máa bẹ̀rù ẹni wàá gbó o mọ̀ mí náà? Kí ló fẹ́ sọ? Jọ, kí ló ní lẹ́nu kọ̀sán tó ní lẹ́nu tó lè tọ́ ṣe mi? Gbogbo àwọn ajá yín tẹ̀dẹ̀ máa ń kó sọ̀n láì kan máa lọ kọ bad comment kan máa bú wọn ní òrí tí wọ́n rò yìí kò ń tọ̀sí mi ní kankan ṣe pẹ̀lú ẹ̀. Ọlọ́run tó dé mi wá sáyé ni mo lọ́rọ̀ pẹ̀lú ẹ̀. Gbogbo àwọn àgbààgbà nídìí iṣẹ́ yẹn, wọ́n ń wò ẹ́, wọ́n ń wò ẹ́. Ẹlẹ́dàá gbogbo wọn sì máa bẹ́ ẹ jà, torí wọn ò pe ẹ̀yin òbílẹ̀jẹ́, ẹ̀yin baṣẹ́ jẹ́, balẹ̀jẹ́, bọ̀nà jẹ́, pé kẹ́ ẹ máa bọ̀ nídìí iṣẹ́ yẹn. Ṣé tí gbogbo èèyàn bá mọ̀ wípé ọmọ yìí tó bá ti lórúkọ tán, ó máa di wèrè ní o. Gbogbo bó ṣe ń sáré kiri ní gbogbo ìgbà yẹn, tó rántí bó ṣe wà desperate tó láti hàn Lizzy, òun rè lọ́wọ́ tiwa yìí. Gbogbo bó ṣe wà desperate tó torí pé o fẹ́ hàn, ọwọ́ irú wa ló wà. Irú wa kúrò nú ẹni tó lè fi ta yín. Èmi àti gbogbo àwọn tá a jọ wà, tá a jọ jẹ́ sàwáwù lábẹ́òkúta. Lizzy, ìgbà tó dé, obìnrin tó halẹ̀ mọ́ ẹ wà tó ń bú ẹ, tí ò fẹ́ kó dúró láàrin wa. Lizzy, èmi ló rojọ́ fún. Èmi ni mo bá ẹ pé onítọ̀hún tí mo bá ẹ dáyàjá. Tí ó gbàgbé ni? Tó o bá gbàgbé, èmi ò gbàgbé. Èmi ni mo bá ẹ pé onítọ̀hún tí mo bá ẹ dáyàjá. Ẹ bí ìwọ tó oṣù ò bá gbàgbé, èmi lèmi kó, èmi ò ní gbàgbé. So ìwọ Lizzy ọjọ́ òun, jọ, kí ló yẹ kí wọ́n ní mo ṣe ná? Jọ, kí ló yẹ kí n ṣe tó fi máa láyà láti bọ́ online, màá wá lọ gbé ibi tí mo ti ń bá Ìyábọ̀ sọ̀rọ̀? Ṣé wọ́n ní Ìyábọ̀ ní àbò wọ wèrè ní Lizzy? Má try mi o, má try mi rárá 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 for a seconds. Wàá ṣe ẹlẹ́yà ni. Wàá mú wa sọ̀rọ̀, orí ẹ̀ dàrú ni. Wọ́n ní kọ́ ló mọ̀ sọ kú sọ̀sọ̀ ní àbúwọ̀ wèrè ni. Ṣé wọ́n ní kọ́ ló mọ̀ sọ kú sọ̀sọ̀? Ah, kò ní dá fún yín, gbogbogbò, orí ẹ̀ ti dàrú pẹ̀lú òṣì ọ̀rọ̀ tó máa ń sọ jáde lẹ́nu ẹ̀. Wọ́ wèrè ni.
Àwa bọ́ sọ̀rọ̀ láì, wàá máa sọ bí wàá máa ṣe orí burúkú, wàá ló gbé ẹ wàá máa ṣe bí wèrè, wàá mú ní wàá máa fa pàṣẹ, wàá máa lò lọ ẹ olúgbòhùn ẹ kìnìkan kìnìkan, àwọn àtàwọn sàwáwù ẹ. Borí ẹ dàrú ni, ṣó wọ wèrè ni? Ṣé fake life tí gbogbo yín lò káàkiri orí mi ń bẹ̀rì ni? Ohun tí mi ní, mi ò ní sọ pé mo ní, mo ṣàmọ̀ pé mo ń jẹun. Wá ló fa orí burúkú? Kí ló fa orí burúkú? Kí ló fa wèrè? Iṣẹ́ tá à ń ṣe yìí, àwọn kan ti ṣe látàyébáyé. Ó mọ iye ẹni tó ti lọ, tó ti kọjá lọ. Ó mọ iye ẹni tó ti kọjá lọ ni tó wá sọra ẹ̀ di bí ìgbà tó jẹ́ wípé ilé ayé òun gan àwa lọ ni. Tó kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ohun tí máa sọ yìí, ó máa bí ẹnu, ṣùgbọ́n máa bẹ́ ẹ sọ. Ìyábọ̀ tó ń bá tákù kì í ṣẹgbẹ́ ẹranko. Sọ fáwọn ajá ẹ kan máa wá kọ bad comment sábẹ́ post mi. Mi ò rán ìgúnjà anybody, mi ò rán iṣẹ́ ẹ. Tẹ́ bá wá kọ yẹn, sọlọ́run ló kọ ni? Àbí òṣì tẹ́ bá ti wá sọ yẹn, sọlọ́run ló sọ ni? Ẹ kọ́ ni wèrè. Lizzy jọ, tó bá fẹ́ dẹ́rù ba èèyàn, ṣé mi ló yẹ kó dẹ́rù bá? Èmi tí mo ti lé ẹ kó lòdìdí ẹ, èmi tí mo ti tó rí pé ńgbà tí mo lọ yọgi tó yá, èmi yẹn ló máa fi ta yín náà láì àbútí ẹ fẹ́ ta. Wàá bọ́ sórí online dáyìnká kìí dá mi dáyìnká ẹ yín tó yín yẹn. Ah, ó máa gọ̀ o, orí ẹ máa dàrú kẹ. Gbogbo àwọn àgbààgbà eléré tó fi ń ta yín ẹ, lágbájá rapist ní, kàmẹ́dùn rapist ní, ìgbòho rapist ní, ẹ àbáyẹ̀dà èyí holding tí nìkan kìnìkan, ó wọ wèrè ni. Kí ló tó fi jẹ́ pé bí side tí wọ́n máa ń wà nìyẹn náà? Ṣé nígbà tó fẹ́ hàn, àmọ́ pé ó fẹ́ hàn nítorí kó lè padà wá ṣe lòdì sí wa ni? So tá a bá wá mọ̀ pé ìhàn tó fẹ́ hàn o, kó lè hàn, kó lè ṣe lòdì sí wa lójú fẹ́ hàn, ṣé everybody ní dá ẹnu ní àbúrò ẹ dàrú ni? Mo ní sórí ẹ dàrú ni? Ṣé o mọ tó ń ṣe ni? Wàá bọ́ sọ̀rọ̀ láyé, wàá ń ṣe pé wèrè ó wọ́ wèrè ni, orí ẹ dàrú ni. Mi ò kì í ṣe senior ẹ, ọ̀gá ẹ ni mo ń ṣe, ọ̀gá ẹ, ọ̀gá tán. Orí ẹ dàrú. Wàá bọ́ sọ̀rọ̀ láyé, wàá ń sọ pé àyíká kò dáná, àyíká kò ní dà fún yín báyìí, ẹ ní ṣe oríire. Ó máa wọ wèrè, ó yá wèrè gan. Olísì ó yá wèrè gidi gan. Ìyábọ̀ Òjó tó ń bá tákù, òun ló ti ṣe sinimá millions of naira yẹn. Ìwọ náà ṣe kan kó fi bá tákù. Ó yá, ṣe kan kó fi bá tákù. Òpònú ayérádà aláìní làákàyè. Ṣé òkè àwọn èèyàn tó ń wo ẹ, tó ń wo live ẹ, wọ́n fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ni, wọ́n ti rí ẹ bí wèrè náà. Àìmọye ẹni tó ń sọ fún wa pé Lizzy yẹn ṣẹ́ ni lọ tọ́jú ẹ̀. Wọ́n bọ́ sọ̀rọ̀ láyẹn, wọ́n á dárúkọ, òun dárúkọ tèmi, òun sọ kátikàti, òun sọ jágbajàgba. Ó wọ́ wèrè ni. Kí ló fà àrífín? Kí ló fà wèrè? Wàláì tàláì, Lizzy, mo pẹ̀lú ẹni tí ò gbọ́dọ̀ gbé ẹ ṣépè tó ò ní bọ́m̀bẹ̀. Mo pẹ̀lú ẹni tí ò gbọ́dọ̀ gbé ẹ ṣépè. Ìwọ á sì gbé olúgbòhùn tó máa ń gbé dání, wàá ló gbé mi ṣépè, kò sì ní í ṣe. Èmi ò sì gbọ́dọ̀ gbé ẹ ṣépè. Mo pẹ̀lú ẹni tó gbé ìkòkò dé ìmọ̀lẹ̀ tó fi dẹbọra. Wá bọ́ sí online, ó bẹ̀rẹ̀ sí sọ kátikáti, ó bẹ̀rẹ̀ sí sọ jágbajàgba. This is a warning, big warning to you. Kí ló forí burúkú? Kí ló fa wèrè? Orí ẹ dàrú ni. Àìmọye ṣe yóò wọ jẹ́ ọmọ téèyàn kan wò pé ọmọ mi ni. Everybody wú ẹbí, everybody fi ẹ lẹ̀, wọ́n wù ẹ́ láwò sunkún, òun wúrẹ́ láwò rẹ̀ rìn. Orí ẹ dàrú ni, wọ́ wèrè ni. Kí ló ṣe ẹ́? Àwọn abọ́sọ̀ ńlá yẹn, a máa ṣe bí olórí burúkú, a máa ṣe bí wèrè. Life tiẹ̀ nìyẹn. Òun cash fund, òun cash cruise, òun ṣe òun mọ̀, kì í ṣe kó o máa fi àwọn Lizzy. Mo pẹ̀lú ẹni tó ó gàn o. Ó lè sọ pé o ò bá mi ń wájú mọ́. Bó o bá sọ bẹ́ẹ̀, Ọlọ́run ti mọ̀ pé o ti ní mental. Ó dẹ̀ lè sọ wípé mi ò pẹ̀lú ọ̀gá tó ń wojú ẹ̀ níjọ́sí nígbà tó ń lé bí bó ṣe máa hàn. Bẹ́ẹ̀ bá ti wá wá lọ tójú bọ̀ ní tí ò yẹ kẹ́ ẹ tójú bọ̀, tẹ́ bá ti wá wá lọ wá wà kú wà ẹ̀ẹ́n, kí ló wá kàn mí? Ó bá máa gbajà, Ó bá máa gbé Lẹ́kí, ó bá máa gbé Banana Island, ìyẹn ò kàn mí. Mo wà òkè nínú yàrá kan tí mò ń gbé. Tọ́lọ́run bá tún fẹ́ kí yàrá kan di méjì, ó mọ bó ṣe máa ṣe. Ṣé bí fake life lẹ́ ń lò? Ṣé bí fake life ní ẹ? Ṣé fake life yẹn ni kémi náà máa wá lé kiri, kí n máa lọ jẹ gbèsè? Ayé mọye gbèsè, wọ́n ò mọye gbèsè, ó mọye gbèsè tó yẹ pé tán bá bẹ́ẹ̀ tú díẹ̀. Nonsense. Torí pé n tó ò nílò ń sọ pé ó ní Lizzy. Iṣẹ́ mi wá pẹ̀lú ẹni tó máa dẹ́rù bà ní wọ́ wèrè ní tó wọ́ wèrè ní. Lizzy, má try mi o, má try mi o, má try mi o, má try mi rárá. Gbogbo bíkíbi tó bá ti pèsè dá mi fún ibi, wàá máa bọ́ lọ́hùn bẹ̀ ni, torí mi ò ṣẹ̀ ẹ́, mi ò bú ẹ. Kí ló wá ń bú mi fún? Mi ò gbé ẹ ṣépè, kí ló ń gbé mi ṣépè fún? Ah! So ó burú bí mo ṣe wò pé òkè ọ̀rọ̀ tó ń lọ láàrin Ìyábọ̀ sí Bíọ́lá ẹ̀ jẹ́ ń dá sí i. Àwọn tó dá sí ò jẹ̀bi, wọ́n lè máa wo tirú ẹ̀yìn náà, but kò need. Èmi ò bẹ̀rù any one of you, you know now. Kí ni mo fẹ́ bẹ̀rù lára yín? Ṣé wọ́n wèrè ni? Wọ́n Lizzy wa bọ́ sọ́nà láyìn, ṣé ju àbúrò tí èèyàn máa bá sọ̀rọ̀ lọ pé má ṣe báyìí, má ṣe báyìí? Kí ló ń ṣe yín tẹ́ ń ṣe bí wèrè gan náà? Wàá bọ́ sí orí kìíní bí gbàtẹ́ pé wọ́n nìkan, wọ́n nìkan, ìwọ wọ́n nìkan lè yàn, wọ́n nìkan lè yàn, wọ́n nìkan lè yàn. Ẹjọ́ ìyá àǹtí wá jẹ́ problem gbèsè ayé. Ibi tí wàá ti Ìyábọ̀ ti bẹ̀rẹ̀, ibi aláǹtí dé ni o. Post birth certificate yẹ kí Ìyábọ̀ post tiẹ̀, tọ́lọ́mbà lọ́bọ̀ ọmọ àlọ́ ọmọ ẹ̀ á ju ẹ̀ lọ, ó tẹ̀ ju ẹ lọ ni. Àìfàgbàfẹ́ nìkan kò jẹ́ káyé gún Lizzy. A ní kò pé láǹtí o. Kí ló fẹ́ pé láǹtí fún? O ti rí ní rí pé obìnrin jọ ní yóò máa dárúkọ ẹ̀, kò ní mí ní kankan. Àmọ́ kó wá jẹ́ wípé òkè gbogbo ẹni tó bá ti kíyàbọ̀, ọ̀tá ti ẹni, wèrè ní ẹni, ọ̀tá yẹn máa pọ̀ sí ní nà. Òkè torí pé mo bá Ìyábọ̀ sọ̀rọ̀, mo ti dọ̀tá ẹ, orí ẹ ti dàrú. Ẹ òun bá yín ṣiṣẹ́ ṣáta wọn, ta ló pè ẹ́? Tíjà tó pè ẹ́ sí location, ta ló pè ẹ́? Ta ló pè ẹ́? Ìwọ ọmọ tó ń lọ́bì ìjọsí tó fẹ́ lọ́bì wa kú, you lọ́bì mi, ó lọ́bì mi, ó lọ́bì mi dáadáa dáadáa kó o lè ṣe inú fíìmù mi. Ó lọ́bì dáadáa, Lizzy. Gbà yẹn wá lọ tán, wá fòfin rẹ̀ ń bára dáadáa kiri ṣáà wá fọ́ fúnra dáadáa yẹn. Àwọn táwa bá ń wájú làwa ń wo ẹsẹ̀ wọn, à ń tẹ̀lé àwọn tá a mọ̀ bí aṣáájú tí wọ́n lo ayé ire, tí wọ́n lo ayé àlòfílẹ̀ fọ́nmọ̀ ní ti dáadáa. Wọ́n tẹ́ ìbùkún gbogbo ara ẹ, wọ́n máa bú àwọn èèyàn. Lizzy, ọ̀rọ̀ ẹ̀ sì kù lọ́wọ́ mi o, tó pọ̀ gan, tó pọ̀ gan, tó pọ̀ gan, tó pọ̀ gan. Sẹ́yìn kan ẹ lágbájá rape rè, ọmọdé rape rè, àwọn wo ló rape tó mọ̀? Lọ gbé fọ́tò rape wọn jáde. Kí ló dé? Kí ló dé? Kí ló dé tó yàyàkuyà, tó yẹranko bẹ́ẹ̀ náà? Ó jẹ́ ronúkúwàdà, kó ronúkúwàdà, kó lo làákàyè. O ti gbọ́? Kó lo làákàyè. Àwọn ẹgbẹ́ ẹ̀ ni kó má fi tayín, má fi rú mi tayín. Lizzy ní kì í ṣe ẹgbẹ́ ẹ̀, orí ẹ̀ dàrú ni. Tó bá lọ ń yáwó kiri tó fi ń gbé àjà àbí Lẹ́kì àbí bó ló ń gbé, tó bá lọ ń yáwó kiri tó ní kọ́ gba òkú àwọ̀ ẹ̀ lájọ tó ní ló ṣe. Ṣé mo ti wá pè ẹ́ ní pé Lizzy jọ ṣàánú mi? Ṣé orí ẹ̀ dàrú ni? Tó wọ́ wèrè ni? Ibi wọn lẹ̀ ń pa káàkiri ẹ̀, kí ló wá kẹ́mi pẹ̀lú gbogbo jákujàku yẹn? Èmi ò dẹ̀ lo fake life yẹn ní mi ní ẹ. Kí ló ṣẹlẹ̀? So àìlówó lọ́wọ́ wá ṣèǹjẹ orúkọ mi, ó pa orúkọ mi dàbò, orí ẹ̀ dàrú ni. Ṣé tí bàá lówó lọ́wọ́, wọ́n ló ń bọ́ mi bọ́yàwó àtọmọ́ nù lé, àbí wọ́n ló ń bá mi rán àmọ́ mi lọ léèwé? Ẹ wà bọ́ wa sọ gbogbo ẹ̀ di jágbajàgba, ẹ̀ wá bọ́ sọ̀ láì wọ́n tó yẹ pé ṣe ló ń lọ́bì wa, tó ń lọ́bì wa burúkú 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 burúkú, tó fẹ́ di star at all cost. Wá di star ọ̀hún tán, Ọlọ́run ọba gbà, wá di wèrè. Kí ló kàn wá pẹ̀lú wèrè tó bá dà? Ẹ̀tẹ́ ló máa bá ń bẹ̀ ẹ̀tẹ́. Ó mọ̀ pé máa sọ̀rọ̀ burúkú sí lágbájá, kí ni ìwọ gọ́gọ́ mọ̀ tó máa bá lẹ́nu ẹ̀? Ẹni tó ló fẹ́ sọ̀rọ̀ burúkú sí, kí ló mọ̀ tó fẹ́ bá lẹ́nu ẹ̀? Lọ́yọ́ mi kò náà tó máa sọ̀rọ̀ sí o.
Lọ́yọ̀ mi kò láwọn tó máa sọ̀rọ̀ sí. Tí n bá tún gbọ́ èpè olórí burúkú tó ń ṣe ẹ̀, máa gbé ẹṣẹ́ ìpè ńláńlá, orí ẹ̀ dàrú ni. Wàá bọ́ sọ́nà láyé, wàá sọ̀rọ̀ sí mi, orí ẹ̀ dàrú ni. Gbogbo èèyàn ló ẹ wàá máa ṣẹnu jágbàjàgbà sí wọn. Táwọn bá lè wà bá ẹ̀ kan lù ẹ̀, Ọlọ́run kọ sọlọ́run ò ní lù ẹ̀. N tó dẹ̀ nà ẹ̀ nà ẹ̀, n tó nà ẹ̀ nà ẹ̀. Nígbà tó ní ẹ Bíọ́lá kò nẹ́yìn, Bíọ́lá kò bímọ, àgàn ní igbá ni àwọn ìwọ tó bí ta lórí fọ́tò ọmọ ẹ rí bèlè tàṣe kọ́ máa rí fídíò ẹ̀, já fídíò ọmọ ẹ̀ gbé síta, jẹ́ ká rí ọmọ tó bí recently, já fídíò ẹ̀ kò gbé síta. Àti rí fídíò ọmọ Bíọ́lá rí ìtòṣe surrogacy ẹ̀, òun ló lẹ́yìn, òun kọ́ ló lẹ́yìn, wọ́n yà lẹ́yìn ni, wọ́n fún lẹ́yìn ni, aṣáàtìrí járí tiẹ̀ náà tó lóyún tó gbé. Abirùn ọ̀dẹ̀ òpònú ayérádà aláìní làákàyè, ó rẹ̀ ní báyìí sọ̀rọ̀, òun ṣe bí abirùn káàkiri. Kí ló ṣe é tó ń ṣe bí wèrè bẹ́yẹn? Kí ló jẹ́, kí ló já mọ́? Kí ló jẹ́, kí ló já mọ́? Sọ fún mi náà, Lizzy, kí ló jẹ́, kí ló já mọ́? Ta ni ẹ́? Ta ni ẹ́? Ṣé wọ́n la pàṣẹ ayé ni? Wọ́n la pàṣẹ ayé àbúrò ọlọmọṣẹ́ Ọlọ́run tó wá sọ̀rọ̀ ẹ̀dí, tó sọ̀rọ̀ ẹ̀dí rádaràda, tó bẹ̀rẹ̀ sí wàá máa sọ̀rọ̀, wàá máa sọ̀rọ̀ sáwọn èèyàn, wàá máa sọ̀rọ̀ sáwọn èèyàn àtàwọn alágbà àti ọmọdé àti wàá máa tún máa dárúkọ wọn farafara foroforo farafara. Kí ni mí nìyẹn? Ó rí pé ó lè rìn láìkọ́ ọlọ́pàá. Àwa ń dárin o, nǹkan kan ò ṣe wá o, nǹkan kan ò ṣe wá. Ṣọlá ẹ ló tó bẹ́ẹ̀, ṣọlá ẹ ló tó bẹ́ẹ̀. Àwọn bí tó ti bàjẹ́ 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 làyẹ̀ ń já pé ah, kọ́ máa lọ ṣí mi ń farun. Yes now, kí ló dé? Ìwà ọmọ ló mọ́mọ́ ṣòkìgbẹ́ o, kọ́gọ́rù fàpórọ̀ rí. Ìwà ọmọ ló mọ́mọ́ ṣòkìgbẹ́. Ìwọ nìkan ni wọn àti kọ́kọ́ kọjá ní film industry rí ni. A ti mọ̀ pé kì í ṣara wa mọ́ ẹ̀, ìgbà tó kì wá ń ṣara wa mọ́ ìyẹn wá ní kó máa wá dọ̀tí wa. Bọ́sọ̀ online, ò ń dárúkọ tèmi, ń dárúkọ tèmi, ò ń sọ pé ò ń ṣépè, orí ẹ̀ dàrú ni. Kí ni mo fi deserve ìpè lọ́wọ́ ẹ̀? Wọ́n pẹ̀lú ẹni tó contribute sí orúkọ ẹ̀ tó hàn lénìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, mo contribute sí, mo contribute sí. Tó bá gbàgbé, mi ò gbàgbé o. Ṣé o ti gbọ́? Tó bá gbàgbé, èmi ò gbàgbé. Mo dẹ̀ pẹ̀lú ẹni tó máa ń sábà níjọ́hun lánàá. Mo pẹ̀lú o, mo pẹ̀lú dáadáa, mo pẹ̀lú dáadáa, mo pẹ̀lú àwọn tó wojú ẹ̀ pé kó tiẹ̀ wojú ẹ̀ yáà yamamong. Mo wà ń bẹ̀ dáadáa. Kí ló ń ṣe ẹ́? Kí ló ṣe ẹ́ tó ń ṣe rádaràda, tó ń ṣe bí wèrè, tó mọ tó ń ṣe, tó ń ṣe tó ń ṣe jákujàku? Ok, máa rí, èmi mọ̀ pé ibi tí wọ́n ti ń derive joy nìyẹn. Mo mọ̀ wípé ibi tó o ti ń rówó jẹun nìyẹn àti inú fake life. Ṣó ti yé? Tún wá fún mi. Mo mọ̀ pé n tó fẹ́ nìyẹn o. I know that is what you want. Wà wá lọ kó gbogbo ṣàwòrò, gbogbo oògùn tó máa lò ní gbẹgbẹgbẹgbẹgbẹ ẹ lágbájá gbẹgbẹgbẹgbẹ. Bó o bá pèrè mi níbi, Ọlọ́run máa fi gbé mi sókè ni. Ọlọ́run máa fi gbé mi sókè. Ọlọ́run máa fi gbé mi sókè. Ta ni mo wá fẹ́ bẹ̀rù nù yín o? Sọ fún mi náà, sọ kan, sọ ẹni tí mo fẹ́ bẹ̀rù nù yín. Kí ni mo fẹ́ bẹ̀rù lára yín? Down, sọ ohun tí mo fẹ́ bẹ̀rù lára yín náà. Kí lèmi àti yín jọ papọ̀? Lizzy Anjorin, bí ajá bá ń sínwín, kó lọ mójú náà o. Bí ajá bá ń sínwín, kó lọ mójú iná o. I repeat, bí ajá bá ń sínwín, Lizzy Anjorin, kó lọ mójú iná o. Mo kúrò lẹ́ni tó máa fi ta yín o. Mo kúrò lẹ́ni tó máa fi ta yín o. Gbogbo owó fake tẹ́lẹ̀ níyẹn, èmi ò fọ́ fún un ni mo fẹ́ fọ́ fún náà. Gbogbo owó fake tẹ́lẹ̀ ní yẹ kó jọ lọ sí record ẹ, kó sí tèmi. Ọ̀rọ̀ mi wo ló wà lẹ́nu ẹ̀? Wàá bọ́ sọ́nà láyé, wàá ń gbé mi ṣe pé orí ẹ̀ dàrú ni. Ṣé mi ooo ò ń búrò pé bóyá ò ní tìjú? Ṣé mi gan ní ni? Ṣé tí n bá ní tìjú, máa bọ́ ta, máa ṣe fídíò fún ẹ?
Dáhùn, ṣé mo ní tìjú ni ẹ? Orí ẹ dàrú ni. Mo ní ṣé mo ní tìjú ni ẹ? Mi sì ní ṣe ohun tí ò dáa, ṣùgbọ́n tó bá takù mi, tó wá fún mi ní tìjà, máa wá fún ẹ ní tìjà.